Hallelujah. Ẹ jẹ́ ká kà láti inú ìwé Máàkù orí 8 ẹsẹ̀ 24. Máàkù orí 8 ẹsẹ̀ 24. Ó sọ fún wa pé ó sì wòkè, ó sì wí pé mo rí àwọn ènìyàn, wọ́n dàbí igi, wọ́n ń rìn. Afọ́jú kan tí Jésù Kristi gbàdúrà fún, òun ló sọ eléyìí. Ó sọ wípé mo rí àwọn ènìyàn, wọ́n dàbí igi. Jésù Kristi gbọ́wọ́lé afọ́jú, afọ́jú sì sọ eléyìí. Eléyìí ló ń sọ fún wa wípé kò ń ṣe gbogbo ìgbà náà ni ìwòsàn tàbí ìyanu máa ń ṣẹlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn kan tiẹ̀ wà ní ìlú Èkó tó jẹ́ pé wọ́n á sọ wípé Ọlọ́run tèmi o, Jehovah sharp sharp ni. Wọ́n tara wọn jẹ. Kò ń ṣe gbogbo ìgbà ni ìwòsàn máa ń ṣẹlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tó ìgbàgbọ́ fi ṣe pàtàkì nínú ìwòsàn, nítorí pé ó ní ipa tí ìgbàgbọ́ máa ń tọ̀. Tá bá ka, ẹ jẹ́ ká ka inú ìwé Máàkù orí 4, màá fi nǹkan kan hàn wá ohun tí Jésù sọ nípa ìgbàgbọ́, bí èèyàn ṣe ń gbàgbọ́, ipa tí ìgbàgbọ́ máa ń tọ̀. Tá bá kà láti ẹsẹ̀ 26 títí dé 29, ó ní ó sì wí pé bẹ́ẹ̀ sáà ní ìjọba Ọlọ́run, ó dàbí ẹni pé kí ọkùnrin kan fúrúgbìn sórí ilẹ̀, kí ó sì sùn, kí ó sì dìde lé òru àti lé ọ̀sán, kí irúgbìn náà kí ó sì sọ jáde, kí ó sì dàgbà. Òun ò mọ bí ó ti rí, nítorí ilẹ̀ a máa so èso jáde fún ara rẹ̀. Èkíní èhù, lẹ́yìn náà ìpẹ́, lẹ́yìn náà ìkùmọ̀ ọkà nínú ìpẹ́. Ṣùgbọ́n nígbà tí èso bá pọ́n tán lójú kan náà, wọ́n á tẹ dòjé bọ inú rẹ̀ nítorí ìgbà ìkórè dé. Jésù Kristi fi eléyìí wé bí ènìyàn ṣe ń gbàgbọ́ ni. Ó sọ fún wa ní ẹsẹ̀ 18, ó ní pé èkíní èhù, lẹ́yìn náà ìpẹ́, lẹ́yìn náà ìkùmọ̀ ọkà nínú ìpẹ́. Nǹkan tó ń pè ọkà ń bẹ̀ yẹn, òun náà ni nǹkan táwọn olóyìnbó máa ń pè ní wheat tàbí barley, ó ní à ń pè ní ọkà. Àwa lè fi wé ní ilẹ̀ tàwa, àwa lè fi wé bí àgbàdo, wípé bá tẹ̀ bá fi àgbàdo, ó ní pé ibi tí wọ́n kọ́kọ́ máa sọ jáde ó ní ehu, lẹ́yìn ìgbà yẹn ibì kan tó máa sọ jáde tó ń pè ní ìpẹ́, lẹ́yìn ìgbà yẹn a tún wá rí i pé a tún wá hù ibì kan tó ń hù jáde tó ń pè ní ìkùmọ̀. Ìyẹn ni wípé ó ní ipa tí ìgbàgbọ́ ń tọ̀. Ìyẹn ni pé ìgbàgbọ́ ènìyàn á bẹ̀rẹ̀ láti ibì kan, á wá bẹ̀rẹ̀ sí dàgbà sí díẹ̀ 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 tí a fi di pé a so èso. Nítorí náà téèyàn bá fẹ́ gba ìwòsàn nípa ìgbàgbọ́, ó ní ipa tó máa ń tọ̀. Ìgbà míì wà tó jẹ́ wípé ìgbàgbọ́ yẹn èèyàn ní lọ́kàn, èèyàn ti gbàgbọ́ náà ọ̀rọ̀ Ọlọ́run, èèyàn ti gbàgbọ́ wípé lóòótọ́ Jésù Kristi ó lè wò mí sàn, pé agbára rẹ̀ ó ti tó láti wò mí sàn. Ṣùgbọ́n ìyẹn ò sọ pé, ìyẹn ò pọn dandan kó sọ wípé lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn ni ìwòsàn yẹn máa farahàn. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni téèyàn bá gbin àgbàdo, kò ń ṣe pé bóyá ọjọ́ tẹ̀ bá gbin àgbàdo yẹn, òun náà ni sírí àgbàdo yẹn máa bẹ̀rẹ̀ sí jáde, òun náà ni èso àgbàdo yẹn máa bẹ̀rẹ̀ sí jáde. Kò ń ṣe ọjọ́ yẹn náà. Ó ní ipa tó ń tọ̀, ó sì ní ìdàgbàsókè tí a gbọ́dọ̀ rí lójoojúmọ́, tó jẹ́ kí a sọ pé à eléyìí ti jáde báyìí o, à ọjọ́ báyìí eléyìí ti jáde báyìí o, títí ọjọ́ tó jẹ́ wípé a fi ṣetán, tó jẹ́ wípé a lè sọ wípé ó ti ṣetán fún jíjẹ tàbí bóyá ó ti ṣetán fún ìkórè. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ìgbàgbọ́ rí. Nítorí náà a rí pé ẹni tí Jésù Kristi gbọ́wọ́ nínú ìwé Máàkù orí 8 ẹsẹ̀ 24 tá a kọ́kọ́ kà nígbà tí mo bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí, ẹ̀kọ́ eléyìí, ibi tá a kọ́kọ́ kà yẹn, Jésù Kristi ó fi Bíbélì sọ fún wa wípé ìgbà tí Jésù Kristi gbọ́wọ́ lé ẹni yẹn, kò ń ṣe kí bóyá ẹni yẹn ríran lẹ́sẹ̀kẹsẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ sí ẹni yẹn, òun náà ni wípé ó kọ́kọ́ rí àwọn ènìyàn, wọ́n dàbí igi, wọ́n dàbí àkékù igi. Tó ẹgbẹ́ lómìnir ni a ti sọ pé kò ní ṣe bó ṣe máa ń ṣẹlẹ̀ lélẹ́yìí tí bá gbọ́wọ́ láwọn èèyàn, tó pé ìránṣẹ́ Ọlọ́run mi àgbà tí bá ti gbọ́wọ́ lé ẹ, àfi tí mi ò bá ṣe ìránṣẹ́ Ọlọ́run lókù, tí bá gbọ́wọ́ lé ẹ lẹ́ẹ̀kan báyìí, nǹkan báyìí báyìí gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ẹ jẹ́ ara wa sílẹ̀ wájú Ọlọ́run. Jésù Kristi gangan lélẹ́yìí ló ṣe léyìí ló ṣe léyìí. Inú iṣẹ́ ìránṣẹ́ Jésù Kristi gangan eléyìí tẹ̀lẹ̀, ó gbọ́wọ́ lé èèyàn kan, ẹni yẹn ò sì gba gbogbo Tó nílò lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣùgbọ́n a rí i pé tá bá kà síwájú, ẹni yẹn gbàgbà tó gbọ́wọ́lé lẹ́ẹ̀kejì, ìyẹn ni pé nǹkan tó ṣe lákọ̀ọ́kọ́, òun náà ló tún ṣe. Nítorí pé bóyá a ti gbàgbọ́ àti rí nǹkan tá a gba Ọlọ́run gbọ́ fún, ìyẹn ò sọ wípé dandan wípé bóyá ìgbàgbọ́ wa ò ṣiṣẹ́. Ìgbàgbọ́ yẹn náà látò tẹ̀síwájú nínú ẹ̀. Tá a bá wá tẹ̀síwájú nínú ìgbàgbọ́ yẹn, kí ló máa ṣẹlẹ̀? Òun náà ni wípé nǹkan tá a gba Ọlọ́run gbọ́ fún, á wá bẹ̀rẹ̀ sí farahàn, á bẹ̀rẹ̀ sí